Ti dá ẹjọ́ gbajúmọ̀ olórin kan ní òkè òkun tí gbogbo èèyàn mọ̀ sí R. Kelly.
I believe I can fly.
Adájọ́ ti wọn ẹ̀wọ̀n 30 ọdún fún un lẹ́yìn ìgbà tí wọ́n rí i pé ó jẹ̀bi ẹ̀sùn fífi àwọn èèyàn ṣe òwò ìbálòpọ̀ tí wọ́n fi kàn án. Adájọ́ Ann M. Donnelly ló dá ẹjọ́ náà ní ilé-ẹjọ́ Brooklyn ní ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2022. Àwọn agbẹjọ́rò olórin náà béèrè fún ọdún 10 tí àwọn afẹ̀sùnkanni sì béèrè fún ọdún 25. Adájọ́ bu ẹnu àtẹ́ lu ìwà tó gbé R. Kelly wá ilé-ẹjọ́. Ó sọ ọ́ di mímọ̀ pé ìwà burúkú yìí ti bayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́ síwájú sí i. Ó ní R. Kelly hu ìwà burúkú yìí fún ọdún 25 gbáko. Ó sọ ìfẹ́ di ẹ̀wọ̀n fún àwọn tí ó ba ayé wọn jẹ́. Lẹ́yìn ẹ̀wọ̀n tí wọ́n bù fún, wọ́n tún ní kó san ẹgbẹ̀rún 100 ní owó dọ́là.
I think about it every night and day.
Kilarigbo Live TV.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ èèyàn mi níbikíbi tẹ́ ti ń wò mí jákèjádò ilẹ̀ Nàìjíríà àti lókè òkun. Orúkọ mi ò tí ì yí padà, Michael Olúmúyìwá ọmọ Òṣìṣànyà òun ni orúkọ mi. Ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde, mo ti dé sí i lọ́rùn. Àwọn àjàbalẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá òun la mú wá fún èèyàn wa nílé kẹ́ fi máa ṣe kí ni, kẹ́ máa fi ṣara rin dín, èyí tẹ́ máa gbọ́, tẹ́ máa ṣe ha tó bú tó máa tára yín máa bù máṣọ. Gbogbo ẹ̀ la mú wá fún yín lórí Kilarigbo Live TV. Èmi ọmọ yín ni mo dágbére fún yín ní ọjọ́ tó kọjá lọ lọ́hùn wípé ó dàbọ̀, a tún ti padà délé ní. Gbogbo àjàbalẹ̀ òun la mú wá fún yín. Ibẹ̀ la ti rí oríṣiríṣi ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun. I feel alright, London láwa. I feel alright, London láwa. Ẹ máa rí pé orin ni mo mú wọlé. Mo feel alright pé mo wà ní London. Èmi ò tí ì lọ London, a lè sọ bóyá ẹ̀yin tẹ̀ ń wò wá tẹ̀lé fẹ́ rán mi lọ London wà ń bẹ̀ yẹn. Àmọ́ kí ló mú mi kọrin yìí? Nítorí ọ̀gbẹ́ni Ike Ekweremadu àti ìyàwó wọn Beatrice, òun ni mo ṣe kọ orin yìí. Àwọn aṣòfin ilẹ̀ Nàìjíríà wọ́n ti yan àwọn aṣojú tó máa lọ sí òkè òkun, ìyẹn nílùú London, láti lọ bá àwọn aláwọ̀ funfun ṣe ìpàdé lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Ekweremadu tí gbọ́n mi sí omi òtó tọ́jọ́ ń wáyé lára wọn, tó jẹ́ pé wọ́n fi ṣá bàbá àtìyàwó wọn mọ́ àtìmọ́lé pé ẹ jókòó síbẹ̀ náà, kẹ́ ẹ máa jẹun, kẹ́ ẹ máa mu, kẹ́ ẹ sì máa gba afẹ́fẹ́ ìlú òyìnbó torí ooru mú yín ní Nàìjíríà. Ẹ wà ń bíbà iná. Kí ni ọ̀rọ̀ yìí dá lé lórí? Nítorí ọmọ tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n pé wọ́n jí ọmọ gbé láti yọ kíndìnrín ọmọ yìí fún ọmọ títí wọn ni. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká wo ibi tá a fẹ́ bá yàrá já lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Ike Ekweremadu, ìyẹn tí ó jẹ́ igbákejì aṣòfin àná nìyẹn. Kì í ṣe sáà tá à ń lò lọ́wọ́ yìí o, àwọn ló jẹ́ igbákejì aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àmọ́ ẹ jẹ́ ká wo gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀ lókè òkun tí wọ́n rán àwọn aṣojú lọ láti ilẹ̀ Nàìjíríà yìí. Ó di ọ̀rọ̀ olóṣèlú báyìí. Ara wọn, wọ́n ti gbé àwọn aṣojú lọ síbẹ̀ pé kí wọ́n lọ ṣojú wọn. Tó bá jẹ́ ọmọ tí ò ní fún tí ò lè kánná kan ni, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin náà ti mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, mi ò gbúdọ̀ sọ̀rọ̀ jù. Ajá balẹ̀ ìròyìn tó tún ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun ni àwọn àjọ PDP, ẹgbẹ́ PDP tí wọ́n fún ààrẹ àná, ìyẹn Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, tí wọ́n fún wọn ní wákàtí 48 láti kó ọ̀rọ̀ wọn jẹ. Wọ́n ní kí bàbá kó ọ̀rọ̀ tí wọ́n sọ jẹ, tí bàbá fi sọ wípé àwọn ń ṣe àṣìṣe ńlá gbà láti yan igbákejì ààrẹ ìbò, ìyẹn sáà tí wọ́n táwọn ṣe lọ lọ́hùn-ún. Bàbá sọ wípé àṣìṣe ńlá gbà táwọn ṣe nílé ayé àwọn tí àwọn ò lè gbàgbé láyéláyé, òun ni igbákejì tí àwọn yàn nígbà tí àwọn ń ṣe ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn ẹgbẹ́ PDP wọ́n ti wá jáde o, wọ́n ti sọ fún bàbá pé padà, ọ̀rọ̀ tẹ́ sọ yìí kò tọ́ sí yín lẹ́nu, ẹ kú ọ̀rọ̀ yìí jẹ, nítorí kí ni a ò lè lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ́ kẹ́ wá máa sọ ọ̀rọ̀ àlùfàǹṣà àbí ọ̀rọ̀ kíní sí èèyàn wa tí a fà á lẹ̀ láti dupò díje ààrẹ orílẹ̀-èdè yìí.
Ẹ jẹ́ ká tiẹ̀ wò báyìí ná. Bàbá wa yìí, ìyẹn ààrẹ àná, bàbá Chief Olúṣẹ́gun, ìyẹn olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́, bàbá wa lẹ́gbàá, bàbá wa nílé Olúmọ. Nígbà kan tí wọ́n kúrò lórí oyè tí ọ̀gbẹ́ni Àtíkù máa gbégbá ìdìbò, àtìgbà yẹn ní bàbá àti Àtíkù ló ti jọ ń fa gbọ́n mi sí omi òtó, tí wọ́n ti ń sọ wípé Àtíkù o, èèyàn burúkú ni, èèyàn igbá ni, èèyàn kinní kan ni. Nísìnyí bàbá ti wá padà wá. Ìgbà tí bàbá dẹ̀ wà lórí oyè, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó nígbà yẹn. Fún gbogbo ọdún 8 tí bàbá lò, Aṣíwájú wọn gba owó ìtúnlùṣe, ìyẹn allocation tí wọ́n máa ń fún gbogbo ìlú. Bàbá ò fún Aṣíwájú o, tí Aṣíwájú fún ara wọn tó fi fi ọ̀kan kún èjì, tó fi tí ọ̀kan àti ọ̀kan tó tún fi di ọ̀kan, tí wọ́n fi tún ìpínlẹ̀ Èkó tí wọ́n fi tún ṣe. Ìròyìn oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ òun náà nìyẹn. Àmọ́ àwọn ẹgbẹ́ PDP wọ́n ti sọ fún bàbá báyìí o pé kí wọ́n lọ sórí ẹ̀rọ ayélujára wọn àti lórí tẹlifíṣàn, kí wọ́n lọ kó ọ̀rọ̀ tí wọ́n sọ, kí wọ́n kó jẹ wípé nǹkan tó sọ yẹn kò ń ṣe ti àwọn o, ẹ má bà èèyàn wọn jẹ́, ẹni táwọn fà sílẹ̀ nínú ẹgbẹ́, ẹ má bàjẹ́ fún wọn lójú àwọn ọmọ Nàìjíríà, débi pé àwọn ò fi ní rí ìbò fún ọdún 2023 tó ń bọ̀ yìí. Ẹ̀yin èèyàn mi, bákan náà ẹ̀wẹ̀, ohun tó tún jẹyọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìdí tí ẹ ò fi níná, ǹjẹ́ ẹ mọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Ẹ ò mọ̀, àwọn oníròyìn la mọ̀, òun làbá ti mú wá fún yín. Ìdí tí ẹ ò fi níná, ọ̀gbẹ́ni Babátúndé Rájí Fáṣọlá tó jẹ́ gómìnà àná nípínlẹ̀ Èkó, tó jẹ́ mínísítà fún iṣẹ́ mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ni wọ́n wá síta tí wọ́n wá sọ wípé ìdí tí ẹ ò fi níná lórílẹ̀‐èdè Nàìjíríà ni àwọn gómìnà tó wà ní orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ni ò jẹ́ kẹ́ ríná lò ó, àwọn ni ò jẹ́ kẹ́ níná. Bákan náà ẹ̀wẹ̀, ọ̀rọ̀ iná tá à ń sọ yìí, oṣù tó ń bọ̀ yìí, ìyẹn July, láti on the 1st of July, ìyẹn oṣù keje, owó iná yín tẹ̀ ń san tẹ́lẹ̀ tẹ̀ ń pariwo owó iná pọ̀, owó iná pọ̀, a lè san iye tẹ̀ ń gbé wá, ó ṣe kinní kan kinní kan. Báyìí ẹ tún máa san jù bẹ́ẹ̀ lọ láti oṣù tó ń bọ̀, nítorí kí ni wọ́n ti fi owó kún owó iná tẹ̀ ń lò. Àìtí rí nǹkan kan, gáàsì tá a fi ń dáná lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló ti súnké tí ò ṣeé rà. Àwọn èèyàn bóyá sítóòfù Àbáṣà òun láti máa padà sí lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìmọ̀ ó ti ẹ̀dá sawdust wà, pangolo, àwọn kinní olómi tó máa ń mu yẹn, ẹ mọ̀ bó ṣe máa ń dọ́gbọ́n ẹ̀, bóyá òun la tún máa yà sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kerosene náà kẹ̀dé kò ṣeé kán lù, àdẹ lè fi petrol dáná nígbà tá à ní fẹ́ sunlé. Ìdí tẹ̀ òfin níná lórílẹ̀‐èdè Nàìjíríà òun ní alàgbà Fáṣọlá Babátúndé wọ́n ti sọ fún wa o.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírẹ́bí. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí.
Wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa, kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka.
Ọ̀rọ̀ ṣùnùkùn.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Kò máa rí kó bá yẹ ṣe kúrò bàbá rẹ̀ lónìí kiri.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Ẹ lè sẹ́sà mi orí mi lẹ́ máa band. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́.
Tẹ bá edit fíìmù tó tẹ́ bá tí ì fi orin sí, tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù. Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kílárígbọ́ Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́.
Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otu, the Falz the Bad Guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jam. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀.
Kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́? Irọ́ mi nínú mo kì í.